Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
What's your name?
My name is Oluwatosin.
Oluwatosin what?
Oluwole Jacob.
Oluwatosin Jacob.
Oluwole Jacob. Yes.
What about you? What's your name?
Bolaji.
You said what?
Bolaji.
Bolaji what?
Yeah.
What do you do for living?
I'm a civil engineer.
A civil engineer. What about you?
I'm a civil engineer too.
What do you come to do in Alaro Division?
I come to come and show them the letter United Nations they have approved the Yoruba Nation. That's what I've come and show them. But I go and meet one of the officer to explain what I want to explain to them. But one of my guy is doing video. But one day one of my guy is doing video. I think there's one of police officer that you should know doing the video. But and I tell them that, okay, if you don't want to do the video, let them stop the video. But I'm explaining what I'm explaining to the officer.
You came to explain that
They are bring the letter from United Nations And United Council.
from United Nations. Okay. That Yoruba Nation should be.
Yoruba Nation was already stand from United Nations.
Okay. How many of you?
You are nine.
Okay, that came to the station.
Yes.
You have the address of all the nine people?
No.
Do you know them? You know them one by one? Can you mention their names? The one that you know?
He has given us all the names.
You have given them all the names. Okay. No problem. The Lord will take his course. Thank you.
Ìgbòho gbọ́dọ̀ lọ gbẹ́nì kankan lẹ́ o. Ṣàbàbà owó baba dami ẹkùn ọkọ̀ Fúlàní tiwa, má lọ gbẹ́nì kankan lẹ̀ o. Ẹ má jẹ́ ká yarí fún yín o. Bá a ṣe nífẹ̀ẹ́ yẹn já máa nífẹ̀ẹ́ yín lọ o. Ṣe ráwọn tán kò yìí, ẹ má yọjú síbẹ̀, jẹ́ kí Onídìrí àti ìyá Kogi kan máa bá yí o. Ẹ má gbà wọ́n lẹ́torí àti kékékéké wọ́n ti sọ wá lórúkọ, torí wọn a fi platform aṣojú àpapọ̀ ti tẹ́lẹ̀ àfilẹ̀ fún wọn kọ́ máa bá yí. So ẹ má, àwa tí ń la wà ń bíbà ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Àwọn etí ẹ kọjá ààyè ọmọlúàbí là wà ń bíbà yìí o, àwọn ò lè kọjá ààyè. Ṣe rí àwọn tán kó yẹn ó ṣàbàbà, má yọjú síbẹ̀ ọmọ ìyá. Ẹ jẹ́ kán kó wọn àkótúkókútúkó wọn lọ́rọ̀ ọ̀hún, kán máa kó wọn ṣó. Ẹ má lọ yọjú síbẹ̀ o, ẹ má lọ yọjú síbẹ̀ o, má lọ gbà wọ́n lẹ̀ o. Ẹ jẹ́ kán máa bá yí. Wọ́n ní tí èèyàn bá ń ṣebi síyàn, téèyàn ń ṣe rere sónítọ̀hún, téèyàn ń ṣebi síyàn, téèyàn ń ṣe rere sónítọ̀hún, téèyàn bá ti wá tó bá ti ṣe dójú, èèyàn má padà ní. Àwọn ẹni tẹ́ ń gbà lẹ̀ tó jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ yín, tí wọ́n sọ wá lórúkọ, ká gbọ́dọ̀ sọ̀rọ̀ orí platform, èpè ìpè náà ń gbéra wọn ṣe. Ẹ jẹ́ kó máa bá yí eléyìí. Òòṣà bàbá owó bàbá dání ẹkùn ọkọ̀ Fúlàní, ẹ rí pé àwọn orúkọ yín mò ń pè yín.